Akínbínú jí ẹ̀gbọ́n rẹ̀ gbé, lẹ́yìn tó gbowó lọ́wọ́ mọ̀lẹ́bí tán ló bá pa á. Bí ikú ilé kò pa ni, tòde kò lè rí nípa. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí pẹ̀lú ọmọkùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Lómi Akínbínú, ẹni tó gbìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ kan tí wọ́n sì jí ẹ̀gbọ́n rẹ̀ Akínọlá Akínbínú tí wọ́n jọ jẹ́ ọmọ ìyá àti bàbá kan náà gbé. Lẹ́yìn èyí ló pe àwọn mọ̀lẹ́bí pé kí wọ́n lọ wá owó wá kí wọ́n sì fi sínú àsùnwọ̀n kan tó fi ránṣẹ́ sí wọn tí wọ́n bá sì fẹ́ rí ọmọ wọn yìí láàyè. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ẹbí ṣa ilé àti ọ̀nà jọ tí wọ́n sì fowó náà ránṣẹ́, ọ̀dájú ọmọkùnrin yìí tún pa ẹ̀gbọ́n rẹ̀ yìí lẹ́yìn tó gbowó tán. Ogún bàbá wọn tí wọ́n ń jà sí wà nínú ohun tí wọ́n ló torí ẹ̀ pa Akínọlá. Ọwọ́ ọlọ́pàá padà tẹ ọmọkùnrin yìí. Ẹ̀sùn tí wọ́n sì fi kàn án ni pé ó mọ̀ nípa bí wọ́n ṣe jí ẹ̀gbọ́n rẹ̀ Akínọlá Akínbínú gbé nínú oko rẹ̀ tí wọ́n ń pè ní oko Ọparun, èyí tó wà níjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Oǹdó ní nǹkan bíi oṣù kan sẹ́yìn, tí wọ́n sì tún dá ẹ̀mí rẹ̀ légbodò lẹ́yìn tí wọ́n ti gba 700,000 náírà lọ́wọ́ àwọn ẹbí rẹ̀. Lómi ni wọ́n ló gbìmọ̀pọ̀ pẹ̀lú àwọn jàǹdùkú ẹgbẹ́ rẹ̀ kan láti jọ jí ọkùnrin ẹni 40 ọdún náà gbé, tó sì rán an sọ́run ọ̀sán gangan lórí ọ̀rọ̀ ogún bàbá wọn tó ní ó gbẹ́sẹ̀ lé. Aláròye gbọ́ pé ìyá tó bí olóògbé ọ̀hún wà lára àwọn tó ń bẹ àwọn ọlọ́pàá kí wọ́n sì fi Lómi pamọ́ sọ́dọ̀ wọn. Ó ní inú ewu pátápátá ní ẹ̀mí òun àti ti ìyàwó Akínọlá wà tí wọ́n bá fi lè yọ̀ǹda afurasí náà láì tí ì rí òkodoro ìdí tí wọ́n fi pa ọmọ òun láìpẹ́ ọjọ́. Ọlọ́pàá kan tá a forúkọ bò láṣìírí tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà sọ pé lóòótọ́ ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé ọkùnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, tí wọ́n sì ti fi ṣọwọ́ sí olú iléeṣẹ́ wọn tó wà lákùrẹ́ fún ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí. Akínọlá làwọn oníṣẹ́ ibi kan jí gbé nínú oko kòkó rẹ̀ tí wọ́n sì fi dandan lé e fáwọn ẹbí rẹ̀ nígbà náà láti lọ́ọ́ san 700,000 náírà sínú àsùnwọ̀n ilé ìfowópamọ́ First Bank àti Opay kan tí wọ́n fi ṣọwọ́ sí wọn. Lẹ́yìn ọjọ́ keje tí wọ́n ti sanwó ọ̀hún tán, tí wọ́n sì ń retí àsìkò tí wọ́n yóò tú ọkùnrin ọmọ bíbí ìlú Oǹdó náà sílẹ̀ ni wọ́n ṣalábàápàdé òkú rẹ̀ nítòsí ibi tí wọ́n ti jí i gbé pẹ̀lú kẹ́míkà burúkú kan tí wọ́n dà sí i lára. Lẹ́yìn ọ̀rẹ̀yìn làṣírí tú pé àbúrò rẹ̀ gan-an ló ṣekú pa á. Iyìadé Olùṣeyẹ ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Television Online.